Mo tún dé láàárọ̀ yìí bá a ṣe ń dé gẹ́gẹ́ bí ìṣe wa ní orí ìkànnì àbínú. It's too much movement. Èmi náà ni a tún dé gẹ́gẹ́ bí a ṣe ń polongo fún wa pé ǹjẹ́ à ń prepare for the worst case scenario. Let me move my, because there's a lot of movement. So don't go better there. Now, a lot of Nigerians expectation wa ni pé there is a future that is going to work on our behalf. And that's something that a lot of us have always been told until, probably maybe some years down the line, we realize that it was all lies. That the country that our expectations and our hopes, eventually all that failed.
I know I'm a
And today, many Nigerians are still thinking pé something will change and eventually our life will get better. Lákọ̀ọ́kọ́, ẹ jẹ́ n sọ fún yín, ṣe rí àwọn West ẹ, prayer wọn is not for Nigeria to be great. Ìyẹn àwọn Europeans. Àwọn Europeans ò gbàdúrà pé kí life wa kó better. Wọ́n pray pé kí life wa kó become more miserable, and that is the reason why tí àwa kan ṣe ń sọ pé àwa ti gbé láàrin wọn, we are living with them, and gbogbo irọ́ tó ti pa ní gbogbo ìgbà tí wọ́n fi ń jalè ní territory wa during the colonial era, irọ́ yẹn náà ló ṣì ń pa títí di wákàtí. So if we do not allow the last empire, the last empire àwọn colonial master òun ní Nàìjíríà, kókó ọbẹ̀ wọn ni, kókó ọbẹ̀ wọn ní Nàìjíríà, and we must push everything within our resources and our power to make sure pé a crumble resources yẹn. So tí a bá refuse ẹ, tí a jẹ́ kí Nàìjíríà kó dissolve, what we are going to do is that it will affect you, it will affect your next generation. Ẹ ti understand me sin? So ṣe rí àwọn Europeans, wọ́n mọ̀ pé Áfíríkà gangan ni ibi tí adùn wà. Wọ́n wá dá oríṣiríṣi yọ́pọ̀nyánrin, ẹ̀mọ́ tó ń pè ní yọ́pọ̀nyánrin, wọ́n dá yọ́pọ̀nyánrin sínú Áfíríkà, especially nínú Nàìjíríà. Wọ́n mọ̀ pé Nàìjíríà ní link. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa, káàárọ̀, a kú Monday 23rd of September, àdẹ̀kú a kú gbogbo ẹ̀ bó ṣe ń lọ, a kú ìyà tí Tinubu fi ń jẹ wá lọ́wọ́lọ́wọ́, a kú pé ọmọ wa ni kò kí ń ṣèdí bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ ilẹ̀kẹ̀ àti gbèsè ìdí Tinubu báyìí bọ́ ibẹ̀ kọ́ ni mò ń lọ. Àwọn Europeans ni mo fẹ́ jẹ́ kẹ́ gbọ́ nípa wọn láàárọ̀ yìí. Ṣe àwọn Europeans ẹ, wọ́n ti mọ̀ pé ọjọ́ kan báyìí máa dé tí àwa kan máa dìde against them, táwa kan máa bẹ̀rẹ̀ sí ń pariwo pé kí ló dé tí wọ́n ṣe make life very miserable fáwọn Africans, especially during the period tó fi colonize ọ̀pọ̀lọpọ̀ African countries. Tẹ bá gbọ́n tí bàbá Akíntóyè sọ lánàá nígbà tí wọ́n ń ṣe interview fún wọn lórí Yorùbá Nation Radio TV, amalgamation yẹn ẹ wọ́n involve anybody. Is between àwọn òyìnbó English tó ń gbé ní north tó ń pè ní Lugard àti English tó ń manage the colony of Lagos. Àwọn lọ́jọ́ jókòó lọ́jọ́ rò pé deficit tí north fún àwọn, ó better kí a jẹ́ kí ọ̀rọ̀ Lagos colony kó máa subsidize it, because àwọn ò fẹ́ yọ́nú owó, and that is exactly what is still happening today.
Especially olówó, àwọn olórí burúkú olówó UK náà àti olówó Europeans, wọ́n á máa tọ́jú owó pamọ́ káàkiri ní wọ́n máa ń pè ní safe haven. Wọ́n ò fẹ́ san tax, àwọn ò fẹ́ san tax, but wọ́n fẹ́ jẹ́ kí mẹ̀kúnnù, àwa mẹ̀kúnnù, ká máa san tax. Ìyẹn ní Tinubu ṣe ń sọ pé òun máa increase the taxation. The same problem ló ṣẹlẹ̀ ní Kenya, táwọn IMF sọ fún pé ó gbọ́dọ̀ increase the tax ẹ̀ so that kọ́ lè fi equip more money. Tó bá dẹ̀ ti increase the tax, ọwọ́ ta ló ti máa yọ tax yẹn? Ọwọ́ èmi àti ẹ̀yin tá a jẹ́ ordinary citizen. But àwọn tó jẹ́ olówó ẹ̀, they keep having their money secured in a safe haven. Kí ló ń pè ní safe haven? Ibi tó máa tọ́jú owó yẹn sí tẹ́nìkankan ò ní mọ̀ pé owó wà níbẹ̀, torí pé wọ́n avoid láti san tax. So now, ìwọ tó ń argue pé ká remain one Nigeria, that means pé o ṣì wà lábẹ́ imperialist, àwọn colonialization, àwọn tó colonize wa, a sì fi wà lábẹ́ wọn. But tá a bá ti pull out, government ilẹ̀ Yorùbá kò ní láti gbọ́ sí wọn lẹ́nu, because tẹ bá wo India lẹ́ni nísìn, India ti cut out. India ti jẹ́ kó understand pé àwọn ò ní gbọ́, àwọn ò dẹ̀ ní gbà. Ìyẹn ò lè, ara ẹ̀ ò lè gbà. Bí ṣe ń sọ̀rọ̀ ẹ̀rọ ti lọ jókòó sẹ́yìn. Ara àwọn bàbá wọn ló kó wa lẹ́rú. So because a ní pé end program yìí now, India nísìn, India refuse to listen to them. India no bá anybody jà. India no bá àwọn Taliban jà, kò bá China jà, kò bá Russia jà. Àwọn West dẹ̀ fẹ́ jẹ́ kí India máa bá wọn jà. India wá ṣe kí ni? India wá decide, no, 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 ẹ̀yin kọ́ lẹ máa sọ tá máa ṣe, àwa la máa decide táwa máa ṣe. So fún ìdí yẹn, láàárọ̀ yìí, mo fẹ́ kó yé wa pé àwọn òyìnbó tó kó wa lẹ́rú, wọ́n ò gbàdúrà pé kí a kúrò nínú ibi tó ń pè ní Nàìjíríà. And most importantly, they want Africa to remain poor. Wọ́n fẹ́ yẹ kí ìyà máa jẹ wá, wọ́n fẹ́ yẹ ká struggle. Àwa là nígbà fún wọn. So mo kí gbogbo wa tí ẹ darapọ̀ mọ́ wa ní àárọ̀ ẹ̀. It's just a morning nugget. Ẹ kí o kàn tún máa rántí pé bá a bá gbára wa sílẹ̀, àtẹni tó wà nílùú òyìnbó, àtẹni tó wà nílé, ìyà ló máa máa jẹ gbogbo wa. Àdúrà wa gbà ọ́. Mo kí bàbá wa Sun Odu, mo kí àwa Lee, mo kí bàbá wa Akíntúndé, mo kí Ọba Ògo, mo kí Mr Abiodun Monday, mo kí Ọlárìnwájú, mo kí Gani Olóyèdè, mo kí gbogbo èyí tí ẹ darapọ̀ mọ́ wa ní ìdájí ní 19 minutes past 5 a.m., same time láti lò pẹ̀lú Nàìjíríà. Mo kí wa o. Má tún máa pàdé yín ẹ, torí pé bá ṣe wà báyìí, àwa ń tẹ̀síwájú. Yorùbá Nation, òun gangan lọ́nà àbáyọ. Má jẹ́ kẹ́ni kankan parọ́ fún ẹ. Have a very good morning. God bless. Bye for now.